Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni. Thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Chat ẹ tó ṣe fún ìyá Aláṣàbí lánàá, mo ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, fẹ́ sáré fún ẹ, mo fẹ́ sáré analyze ẹ̀. Ó ní ẹ ń pẹ́pẹ́sẹ́ o, kinní kan o, ẹ scammer ni o. Ó bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè, òun gbá àwọn tó ń polówó, òun gbé House of Frida pẹ̀lú woman bàbá ẹ̀ man PS Home and Property yẹn, ó bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè. Olórí burúkú ẹ̀, má gbàgbé pé ọ̀rọ̀ ọkọ ẹ̀ ò tí ì tọ́lẹ̀ ní 2023. Ọkọ ẹ̀ tó talẹ̀ fún woman kan báyìí ní Lẹ́kì, má gbàgbé pé case yẹn ò tí ì kúrò ní kóòtù. Tí wọ́n bá ń pẹ nìkan ní scammer, ọkọ ẹ̀ gangan, òun gangan bàbá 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 scammer, bàbá 419. Tí wọ́n bá ti gbàgbé, àwa máa bá ẹ ṣí, because ó mọ bọ́n ṣe ń ṣẹnu ṣọṣọṣọṣọ bí àgé àlùwàlà, ó mọ bọ́n ṣe ń bring èèyàn down, ó mọ bọ́n ṣe ń gbẹnu sọ̀rọ̀ tí ó kùn ẹ̀ bọ̀, òun fẹ́ kán gbẹ́nu sí titi ẹ. Tó bá ti rí ṣubú èèyàn báyìí, inú á máa dùn ni, wàá máa ranjú fóò. Olórí burúkú ẹ, odidi bíi 3.5 hours ló fi ṣe show lánàá lórí ọ̀rọ̀ tí ó kàn ẹ́ lọ́wọ́, tí ó kàn ẹ́ lẹ́sẹ̀. Aláyé bàjẹ́, ṣó yẹ kó o tiẹ̀ rí sí ìyá Aláṣàbí rò? Ṣe bó lóò ti ṣàdàbí fún, ó lóò ti ṣàdàbí fún, ó dẹ̀ sọ pé ẹni tó bá ti ṣàdàbí fún báyìí, o ò lè gbẹnu sọ́rọ̀ ẹ̀, o ò lè ṣe kéde kan kéde kan, o máa pa sí ni àdàbí àbí kí ni? Bullshit, because all that thing tó ń ṣe òun heart ni lójú tèmi. Bullshit, bullshit ni. Who is àdàbí lọ́dọ̀ Ọlọ́run? Your àdàbí is bullshit, kò ṣiṣẹ́, because if your àdàbí is working, ó yẹ káwọn èèyàn ti fi ẹ́ lọ́rùn lẹ̀, ó yẹ kí casualty ti pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ó yẹ kán ti fi ẹ́ lọ́rùn lẹ̀, kò yẹ kán sọ̀rọ̀ ẹ mọ́. Olórí burúkú, awítẹni màá wí. Olórí burúkú, ìwọ àti ìyá oníkánfàsì lẹ́ẹ̀kẹ́ tó yẹ pé ìlara ti ba ayé ẹ̀yin méjèèjì jẹ́, tẹ wá ń ranjú fóò lórí live chat lánàá. Ṣé ìyá Aláṣàbí ló kó bá yín lẹ́jọ́? Ṣé òun ló gbowó lọ́wọ́ àwọn èèyàn ni àbí is a crime? Okay, what's by kí ni crime sí pé èèyàn gbé advert wá fún mi wípé ẹ bá mi ṣe advertisement o? Ó rí lógo àgbáyé ni, ó mọ̀ pé ó ta lẹ́nu, ó mọ̀ pé kò kéré nu ayé, ó mọ̀ pé blogger ẹ̀, àgbà blogger ni, làwọn èèyàn ṣe ń gbé advert wá fún lọ́tùn lọ́sì. Ok, ẹ bá mi ṣe advert, kí ni ẹ̀bi ẹ̀ ń bẹ̀? Báwo lòun ṣe fẹ́ mọ̀ pé 419 ni? Àṣebí ìyá yẹn náà sọ̀rọ̀ lánàá pé gbogbo àwọn tó bá ti ralẹ̀ kọjá kọ́ máa send the payment of kinní sóhun. Kò sábà gbé, kò dẹ̀ sí ní Nàìjíríà kábà sọ pé ó fẹ́ mọ̀ pé bóyá scammer ni. Olórí burúkú ẹ wá ní ẹgbẹ́ àwọn tó bá ti ralẹ̀ lọ́wọ́ ẹ̀ ayé ẹ kìnìkan kìnìkan. Gbé evidence jáde, gbé proof jáde, kó tiẹ̀ mú bá wa interview èèyàn bíi méjì àbí sí mẹ́ta péré tó ti ralẹ̀ lọ́wọ́ ẹ̀, ibi tán bá dé, ibi tán kọ sí. Olórí burúkú, 419, ilé òfowó ló ń tà, tó jẹ́ pé tó bá ti rí downfall àwọn èèyàn báyìí, wàá máa ranjú fòó bí ẹ tó ṣépè fún ni, wàá máa ranjú fòó. Ní tí mo fi like ọ̀gá mi nìyẹn, Anamáyọ̀wá tó gba Skilicious Sugar, ó lè rí kó gbẹnu sọ̀rọ̀ sí òkun. If you come for her, ló máa come for you. Kò lẹ́nímì water ni, you no get enemy. Kò sí nǹkan tó kàn pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́rọ̀. Tó o bá ti wá fún ni táyé ẹ bàjẹ́ ló máa rún ẹ jẹjẹjẹjẹjẹjẹ bí egun ẹja bọ̀. Tó o bá ti wá fún un, lay minder ni, ó máa ń mind lé ní ẹni, kò dá sọ̀rọ̀ tó kọ̀ bọ̀. Ìwọ kọ́, olórí burúkú, gbogbo tó bá ti ń lọ báyìí ló máa ṣẹnu ṣuṣuṣuṣu àtiwọ́ àti ìyá oníkánfàsì lẹ́kẹ̀ẹ́. Olórí burúkú tó onílara tóun náà wá sáré bọ́ síta lánàá tó ní ẹlẹ́dàá wo ló ń jà, ẹlẹ́dàá òfò wo lẹ́nu, ẹlẹ́dàá wèrè wo lẹ́nu, ẹlẹ́dàá tó ti sùn, ẹlẹ́dàá tó ti kóṣì travel tipẹ́ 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 tipẹ́, ẹlẹ́dàá wo lẹ́ni tẹ́ ló ń jà fún? Ẹ̀yin atókù má kù, amọ̀nàrún má lọ. Ẹ̀yin tó pé ìlara, ìlara ó ti bà ayé yín jẹ́. Ìlara náà ni ò jẹ́ kẹ́ ẹ nílọ síwájú, ìlara náà ni ò jẹ́ kẹ́ ẹ bẹ́gbẹ́ pé. Ìlara, ìlara, ìlara. Ẹ kúkú mọ̀, ẹ mẹni tẹ́ ń bá fà pé kẹ́ ẹ pé 1 million. Ìyá Aláṣàbí ó máa rún yín gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. 13 yín, 15 father yín kò lè bring ẹ̀ down. Ẹ̀yin báwo? Ẹ kéré, ẹbí sí ẹbí lò. Olórí burúkú aláyẹnusọ, á máa ganu sọ́rọ̀ ọlọ́rọ̀ ni, á máa ganu sí ní olòṣì.
Ó ti sáré fò bọ́ta lánàá, ó ti ké fò bí ẹ tán ṣépè fún odidi 3.5 hours ló fi ń ganu sọ̀rọ̀ ọlọ́rọ̀. Tó bá yẹ pé odidi 3.5 hours yẹn, ó fi mójútọ́rọ̀ lé ayé ara ẹ̀ ni, ó fi mójútọ́rọ̀ ọmọ ẹ̀ ni, ó fi mójútọ́rọ̀ ọkọ, ẹbí, ara ẹ̀ ni, ayé wọn ò ní rí bó ṣe rí yẹn. O ò ní máa ṣorí burúkú, o ò ní máa ṣí èrè bó ṣe ń ṣí èrè yẹn. Go and take care of yourself kó tó bọ́ síta, kó tó máa sọ̀rọ̀ ọlọ́rọ̀. Go and take care of your family. Wọ́n ní tá a bá máa, wọ́n ní èèyàn tó bá máa dáṣọ sí ni lọ́rùn, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Ìwọ tó ní tán rí ló fẹ́ wá máa gbẹ́nu sọ̀rọ̀ ọlọ́rọ̀. Orí ẹ̀ ti burú dànù.